Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọba tó ga, tó jìn, tó fẹ̀, ìwọ ni mo fìbà fún ọ lónìí, nítorí pé ìwọ náà ní ọba àpèjúbà ayérayé nínú àwọn ọ̀run. Wọ́n ní pé àná mi sọ̀rọ̀ àánú, òní mi sọ̀rọ̀ oore ọ̀fẹ́, ọ̀la mi á sọ̀rọ̀ ògo tuntun, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun. Ó náà ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ fún ẹ̀yin, fún èmi. Mo gbàdúrà pé Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí oore ọ̀fẹ́ ẹ̀ kò fi ẹnikẹ́ni wá sílẹ̀. Àánú ẹ̀ adájú lórí gbogbo wa. Eléyìí Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí, ọjọ́ àánú fún gbogbo wa, gbogbo ọjọ́ náà lọ́jọ́ àánú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí ojú kó tó rójú, kóhun tún gbóhùn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, àmọ̀kú àwẹ̀, àkú òǹgbẹ, àkú bí a ṣe ń faradà lọ báyìí, àbí wọ́n ní àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀. Kì í ṣe ní òwe tẹ máa ń pa ńgbà yẹn pé àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀. Àwẹ̀ tá a sọ pé ó bá àwẹ̀ ńlẹ̀ ni pé àwẹ̀ mùsùlùmí ó bá ti Kìrìsìtẹ́nì nílẹ̀, àwọn méjì wájọ ń kọ́ wọ́ọ́rìn tí wọ́n máa fi kú ọjọ́ mélòó kú ọjọ́ mélòó kan sí, àwọn Kìrìsìtẹ́nì wọ́n á mú àwẹ̀ tí wọ́n á tẹnu bepo, táwọn mùsùlùmí á tẹ̀síwájú. Ẹ mọ̀ pé oore ńlá, oore ọ̀fẹ́ ńlá òun la rí gbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àwẹ̀ méjèèjì wọn kàn jọ pàdé pọ̀ lọ́dún tó kọjá náà. Bákan náà ni ìkan ti bẹ̀rẹ̀ kékejì tó yí wọ inú ẹ̀. Ọlọ́run fún wa lápẹẹrẹ nǹkan kan ni ipò náà ni ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ òun ni a tó fara tì bí òkè, òun lọ́ba tó ń bẹ tó sì tún mọ́ bẹ títí láéláé. Lẹ́ẹ̀kan sí mo kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Ọ̀dẹ̀ òdùn bí a kò faradà, a kò gbìyànjú, a kò kó lè dá tí gbogbo wa ń bá káàkiri. Ọlọ́run Elédùmarè a kò dé ìgbìyànjú gbogbo wa ládé. Kaftan TV ti Yorùbá ó rán Ká Sálàyé níṣẹ́ látẹnu Adéjọkẹ́ wípé akú kéne, akú òǹgbẹ. Ọlọ́run á gbọ́ àdúrà gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, ìyẹn Kaftan TV Yorùbá, níbi tẹ́ ẹ ti ń pè, tẹ́ ẹ ti ń fa ohùn ránṣẹ́, tẹ́ ẹ ń ta tẹ̀jíṣẹ́. Àdúpẹ́, iná ò ní tán ọwọ́ ẹnikẹ́ni nínú wa. Ẹ nípa ìta máa ń ṣe, tá máa ń béèrè ìbéèrè ní àkókò àwẹ̀ wípé ẹni tó bá ní tó bá gbà á fún lẹ́bùn. À ń retí àwọn ẹ̀bùn wa lọ́lọ́kùn òjọ̀kan. Tó bá ti ń dé sílé agodo, á bẹ̀rẹ̀ sí ń fi ìbéèrè wa ṣọwọ́ sí yín. Ìbéèrè wa náà ni ẹ wá máa fi ìdáhùn tí yín, ẹ máa fi ṣọwọ́ sí wa. Ẹni tó bá ti gbà á sọ pé ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba ìdáhùn wa, ìbéèrè wa, òun ló ní àǹfààní láti jẹ ẹ̀bùn ìṣínu. Ó lè kéré jọjọ, ṣùgbọ́n wọ́n ló fún ni kò ó fún mi kò tó nǹkan. Ìwọ olùjọ́ kan jù à, tàbí kó jẹ́ pé ẹni tó fún ẹ ní kéré ni mi ò lè fún ẹ, ìwọ náà lè jáun. Ẹ̀yin ọwọ́ yìí méjèèjì ló wà, ṣùgbọ́n ẹ bá fẹ́ gbà bó ṣe rí ní àkókò yìí. Lórí ètò Ká Sálàyé, a máa ń fi àwọn kọ̀ọ̀kan tó wa létí nípa àwọn ìròyìn ètò hàn dé káàkiri, pàápàá jùlọ nípa ti ẹ̀ka tabari kódà ìpò fẹ́ máa fẹ́ di fàákájà ẹ̀hẹ́, a máa fẹ́ fi tó wa létí, àwa sọ ní ṣókí àti èrògbẹ̀yìn ara lé à fẹ́ kí a mọ̀. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sórí 09057012081 nípa nǹkan tí a bá sọ nínú àwọn ìròyìn wa, nínú díẹ̀ nínú àwọn ìròyìn wa tó bá hàn dé, nǹkan tí ẹ bá rí sọ. Ẹ á ní pé àkìmọ̀ rìn kò rí ó mọ́ mi o, àgbọ̀n tán, a lè mọ̀ tán. A kàn fẹ́ pé kákan máa fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ díẹ̀díẹ̀ lórí àwọn ìròyìn eléyìí la ní ká kọ́kọ́ fi eléyìí ká fi sọ nǹkan tí ó tẹnu Pius, ṣé Reverend la máa pè wọ́n ni?
Ọmọ ọ̀jẹ̀ ni wọ́n. Ok, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ wọ́n ní pé ìdí tí mo fi kúrò nínú ìjọ Àgùdà tí mo sì fi ipò rẹ́fúrẹ́ǹdì sílẹ̀ tán wá darapọ̀ mọ́ ẹ̀sìn àbáláyé, African Traditional Religion, ọ̀nà bá darapọ̀ mọ́ wọn. Bàbá ẹ̀ ti fìkan gbà kan jẹ́ priest, àwọn adarí nínú ìjọ Àgùdà yẹn, Catholic Church. Wọ́n wá ti kúrò ńbẹ̀. Ńgbà tán tó kúrò ńbẹ̀, wọ́n ti dá láya, wọ́n ti fẹ́yàwó. Wọ́n rò pé nípa ọ̀rọ̀ bò tó ṣẹlẹ̀ yìí, ṣe pé wọ́n gbé orò jáde. Bàbá wa ń sọ òfin nígbà tán fi àwọn oníròyìn fọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò. Bàbá wa ṣàlàyé pé ọ̀rọ̀ orò tán gbé jáde, ó dàbí ìgbà tí wọ́n fi ń dúnkokò mọ́ni ni, wípé orò wọ́n fi ń lé evil, ìwà búburú, ẹ̀mí búburú, wọ́n fi ń lé jáde ní láyé àtijọ́, pé tí wọ́n bá ní pé orò fẹ́ jáde, a jẹ́ pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìlú náà fi gbé orò jáde, pé Ọlọ́run fún orò ní agbára àti àṣẹ láti fi lé àwọn ẹ̀mí búburú dànù. Ẹ̀yin bàbá mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Islam, ẹnikẹ́lẹ́ Adéjọkẹ́ ń sọ lórí ètò yìí. Ó dá ọ̀rọ̀ tó tẹnu bàbá wa Pius Ọ̀jẹ́lábí àbí Pius ṣá ni ó dà pé dùn mọ́ mi lẹ́nu dáadáa. Ọmọ ọ̀jẹ̀ ni wọ́n. Wọ́n wá ṣàlàyé pé ìdí tàbí kúrò nínú ẹ̀sìn ti Àgùdà, wọ́n ní láti pínísí àwọn ò nífẹ̀ẹ́ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, pé àwọn mọ̀ pé ẹlẹ́sìn àbáláyé òun làwọn. Ṣùgbọ́n níjọ́ kan ni, ẹ má jẹ́ kó sọ pé níjọ́ kan, wọ́n kàn fi bíi pé ọ̀nà fi bíi ẹ̀tàn bíi nǹkan kan, wọ́n fi he àwọn lápá lọ léèwé pé wọ́n fi máwọn lọ ṣọ́ọ̀ṣì. Àwọn ní àrẹ́rà o, wípé ẹ̀sìn àbáláyé náà fẹ́ ṣe. Ó ní priest, ẹ̀yẹn àlùfáà ìjọ Àgùdà ńgbà náà wà ní àà kankan náà ní méjèèjì, kò sí yàtọ̀ nínú ẹ̀sìn àbáláyé àti ti Kìrìsìtẹ́nì alágùdà, kò sí yàtọ̀. Ó nígbà tóun débẹ̀ lórí pé gbọ̀nàgbọ̀nà báyìí náà fi yàtọ̀ síra wọn bíi etí aṣọ. Ó yá nìkan bá wọn darapọ̀ mọ́ kátó wí kátó fọ̀, wọ́n rí hàn ẹ̀ lápá, òun lọ sẹ́mínárì ibì kan, òun lọ kejì. Ṣùgbọ́n nígbà tó ń rí pé kíní òdò gba ara wọn ò gbé, òun wá tẹkọ̀ létí lọ bá àwọn ẹlẹ́sìn àbáláyé. Ọ̀rọ̀ náà wò ń báyìí pé ọ̀gbẹ́ni, ó dà pé ó ti ṣe ẹ̀sìn sí padà síbi tí ó lóun náà mọ̀ pé tóòtọ́ ẹlẹ́sìn àbáláyé lòun. Ìdílé tó ń fi padà nígbà tó ti wá padà wá ṣàlàyé pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí àti ti àbáláyé, Ọlọ́run ti yan ní kálukú sójú ọ̀nà, ojú ọ̀nà tòun lòun wà yìí. Ìgbà tó olóun ṣàyàbá lọ sí ìta àkọ́kọ́ rẹ̀ ní báyìí, wọ́n ti padà sójú ọ̀nà. Wọ́n sì ti wá ojú tó fi sọ pé òun padà kò ju pé kì í ṣe pé tinú tẹ̀dọ̀ ló fi darapọ̀ mọ́ ẹ̀sìn tàbálá ẹ̀yìn ti Àgùdà tí wọ́n mú un lọ. Ó dà pé wọ́n ṣe olùmọ̀kọ́rọ́ yìí pé tó bá ti débẹ̀ kò sí wàhálà. Mo rò pé tóun bá ti wọbẹ̀, tó bá ti dùn mọ́ dáadáa bí àkàrà yà dùn kẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, a jẹ́ pé òun máa máa tẹ̀síwájú nínú ẹ̀ ni ó ń. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni ó ti tẹkọ̀ létí, ó ti kúrò láàrin wọn lọ́wọ́ kan ni. Kò tiẹ̀ fi ṣe ọ̀rọ̀ pé bó la ṣe ṣe ọ̀rọ̀ ní àníkàfi tó yín létí lórí títì yẹn. Ẹ jẹ́ ká wá lọ sí ti ọ̀rọ̀ arábìnrin wa. Ìròyìn kan bọ́ síta nígbà kan bí ọ̀sẹ̀ kan àbí méjì sẹ́yìn báyìí tí wọ́n fi fọ́nrán àwọn agùnbánirọ̀, èyí tó ga jù àti tó kúrú, tó fi wọ́n, tó ní pé ìfẹ́ àwọn heavenly made ni, wọ́n pé irú ọmọ tí mo fẹ́ ó wá lára rẹ̀. Lọ́mọbìnrin ló bá fi fọ́ ní pé olólùfẹ́ òní o tààràtààrà. Ọlọ́run ṣàánú wa. Wọn lápè mọ́ra báyìí là ń pè tèmi dire. Mo fẹ́ kí ẹ̀yin òbí àti alágbàtọ́ àtẹ̀yin bọ̀dá mi, sister mi, tí wọ́n pé bóyá àbúrò mi lẹ́jẹ́ àbẹ́gbọ́n mi, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ nínú títí ilé. Ọmọkùnrin ó ti wá bọ́ síta, ọmọkùnrin tó wà nínú fọ́nrán náà, ìyẹn Philip Ayọ̀bámi, ó ní arábìnrin yìí ṣì rànran ni. Ó ní kò sí nǹkan tó wà láàárín òun àti ẹ̀. Ó ní tòótọ́ àwọn jíjọ pàdé. Orúkọ ọmọbìnrin náà jẹ́ Ruth Abọ́kọ kò bọ́kọ kú, abọ́kọ yìí, onífìí ọkọ. Ó ní tòótọ́ àwọn pàdé ní orientation camp, ìpàgọ́ àwọn àgùnbánirọ̀, ibẹ̀ làwọn ti pàdé.
Ó ní rárá, eré tán máa ń ṣe ìdárayá, nǹkan tá amúgbòròdùn amúkàmpùdù tó ń ṣe, òun ló ń ga jù. Ọ̀rẹ́ pé ta ló ga jù lábà àti ẹni tó kúrú jù lábà náà bá gbé àwọn méjèèjì tíra wọn, náà bá yà wọn fọ́tò lóríṣiríṣi. Fọ́tò lọmọbìnrin ló jù sórí afẹ́fẹ́, ló bá fi ó bá go viral, ló bá fi tọrọ fún kálé. Làwọn ẹ̀ bá ní, "Ah, heavenly made àní NYSC dá wọn gbọ́dọ̀ kánlẹ̀." Ó ṣe kinní kan, ó ní láyé kò sí nǹkan tó pọ̀ wọn àtọmọbìnrin pọ̀. Ó ṣe yẹn lé ní. Ó ní ìkejì, láti ìgbà táwọn ti kúrò, táwọn ti ṣe àgùnbánirọ̀ 2001, owó òfojú kan. Ó lóun ò tiẹ̀ sọ wípé, "Ruth Innocent, how are you?" lórí kíni ẹ̀rọ ayélujára, ká máa wí pé òun àti ẹ̀ àwọn jọ ní kò sí kankan láàrin òun àti ẹ̀. Ó wá ní pé ó wá fi gbèdéke kan lé. Ó ní, "Ruth, mò ń kí ẹ nílọ̀ kó o gba ìmọ̀ràn níbi tó yẹ pé kíni tó ti dùn dáadáa. Gbogbo ń tòjú sórí ẹ̀rọ ayélujára, lọ́ọ́yọ́ gbogbo ẹ̀ dànù." Ẹsẹ̀ yẹn lé ní. Ẹ̀yin oníròyìn náà, kì í ṣe bíi tàwa o. Àwọn gbérù ròyìn bẹ́ẹ̀ ọdún ẹnu wá dùn gbà tá a rí, ṣùgbọ́n yàtọ̀ máa kọ́ ń farabalẹ̀ afẹ́ fimú fídẹ́, fimú fínlẹ̀, fimú fínlẹ̀, bóyá arọ́ ni, bóyá òótọ́ ni. Ẹ̀yin ọ̀rẹ́ yìí láṣáàrí pé ọ̀rọ̀ tọmọkùnrin sọ, ó ní gbogbo àwọn oníròyìn pátápátá tí wọ́n gbé kán lọ yọ kúrò lórí ìròyìn ẹ̀rọ ìyíkínní, ìbàjẹ́ pépà ni, kí pépà lọ gbàgbó pépà kó lọ jóná dànù, ìbàjẹ́ orí ẹ̀rọ alátagbà ni, gbogbo ọ̀nà bá fẹ́ dá sí i. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa gba ilé ẹjọ́ lọ, ó máa gbé kíni, ó máa pè wọ́n lẹ́jọ́ pé áá kán parọ́ bàǹtà bàǹtà tó tẹ́lẹ̀ mọ́ òun. Rúùtù, ìrànlọ́ tó ń ṣe lọ jí, kò sí nǹkan kan tó wà láàrin mi àti ẹ. Ẹ̀yin òbí tí wọ́n ní pé kí àtàwọn àbúrò mi ká kẹ́kọ̀ọ́ kan bẹ̀, ṣé dandan ni èèyàn fi ń gba yìí ni? Àbí ọmọbìnrin bóyá ó fẹ́ níyì ló ṣe kàn gbé sórí afẹ́fẹ́? Ẹ̀sìn yẹn lé ní. Ìkejì, ṣé dandan ni èèyàn fi ń fẹ́ ni tí ò lóun fẹ́ ni rí, tí ò dẹnu kọ́ fẹ́ ẹni ò fẹ́ kọ́ ni? Ṣé dandan ni? Kì í ṣe dandan. Ó dáa náà. Ẹ ó wù kádàrá Ruth láti fẹ́yàn tó ga fíofío ni. Àwọn náà gbàládùra Ọlọ́run á bá a fún un lẹ́ni tó fẹ́ gẹ́gẹ́ bó ṣe wọ ẹlẹ́dẹ̀ẹ́. Ṣùgbọ́n ìwà ìkù díẹ̀ káàtó, kì í ṣe ìwà tó bójúmu, kì í ṣe ìwà tí ó dára. Ẹni tó bá wà lẹ́ni tó ti ń rorú ẹ̀ láti gbérù gbèsè bẹ́ẹ̀, ẹ ronú, ẹ pìwàdà. Àwa ń ké lórí ètò Ká Sálàyé bíi Jòhánù onítẹ̀bọmi tó ní òun kékeré, ronú pé àdá o, torí ẹnìkan ń bọ̀ lẹ́yìn òun, ẹni tó yẹ pé bá tẹ̀sẹ̀ òun ò tó tú. Ó ní pé òun babitísì yín pẹ̀lú omi, òun wá ń bọ̀ pẹ̀lú láti babitísì yín pẹ̀lú iná. Wọn làwọn náà sọ fún un pé kó tó di ẹjọ́, kó tó di ọ̀ràn, ẹ gbé ìgbésẹ̀, ẹ bára yín sọ̀rọ̀, ẹ yé máa wá ìpolongo ọ̀fẹ́ iyì níbi tẹ́ ẹ máa mẹ́tẹ̀ jáde, ẹ̀yẹ wà káàkiri ń bẹ̀. Ìyá ní títí abala tìyẹn. Ẹ má wàá gbàgbé, lórí ètò Ká Sálàyé, a máa ń ṣe àgbélárugẹ àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa. Mo tún fẹ́ lè kàn sẹ́yìn ara lé náà. Tẹ́ bá fẹ́ ká bá yín kí àwọn èèyàn yín tó ń ṣọjọ́ bí, ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ tí máa ń pè yẹn, ẹ dẹ̀ fi fọ́tò wọn tó dá gájíá. Ẹ̀yin olólùfẹ́ wa ni o, torí mo ti hàn pé lọ́wọ́lọ́wọ́ mo mọ̀ pẹ̀lú àwọn ìpè tí mo gbà ní ìbá ráńpẹ́ yìí, èmi gbọ́ mọ̀ pé Ká Sálàyé ti rìn, ó ti rìn o. Ẹgbẹ́ polówó ọjà yín wá sórí ètò, ẹ rí i pé wàràwàrà báyìí náà ni ọmọ ẹ̀ta ń tà. Tẹ́ bá ráwọn èèyàn yín tẹ́ ń ṣe ọjọ́ òbí, tẹ́lẹ̀ fẹ́ kí n bá wọn ká bá wọn kí ká bá yín kí wọn lórí ètò Ká Sálàyé, ẹ má fi fọ́tò tí ò ṣe dá, ẹ má fi ránṣẹ́ o. Èyí ní pàtàkì olùyà ni Stephen Oni, olùyà níléeṣẹ́ Kaftan TV, olùyà ni. Ó ṣọjọ́ bí ẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, ẹ̀rí tó ró gẹ́gẹ́ tó kàn bẹ́bẹ́, ṣé tó wọ̀ kò ró bẹ́bẹ́ kò kàn bẹ́bẹ́ ni. Ẹ ṣáà fi èèyàn mi sílẹ̀. A kí apanupọ̀ lórí ètò Ká Sálàyé láti Kaftan TV Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, pé Stephen Oni, igba ọdún ọdún kan ní, happy birthday to you. Ẹ mọ̀ bẹ̀rẹ̀ pé how old are you now? Ẹ bóyá lẹ́yìn ètò wa máa sọ iye tó pé. Ẹ àdúrà wa ni pé ẹ àjọyọ̀ tọdún yìí, tó bá di ọdún tó ń bọ̀, ó máa ti lé kún ní ọlá, ní iyì, ní ipò gíga. Ẹ àǹfààní wa wà, COVID ti lọ, cashless policy ò yá ṣe party. Èyí tó ń bọ̀ yìí, A máa dálẹ̀ ní rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí Stephen Òní, olùyà wa, kámẹ́rámà wa, ìkan kámẹ́rà nípínlẹ̀ Èkó ni, ní ẹ̀ka iléeṣẹ́ Kaftan TV tìpínlẹ̀ Èkó. Wọ́n ṣọjọ́ bí wọn ní kò pẹ́ kò pẹ́. Adéjà kábàkà rẹ̀ pẹ̀lú àwọn mẹ́wàá mi tájọ́ ń ṣiṣẹ́ nílé agbára, nílé agodo. A kì í pé àpò ayọ̀ ọjọ́ bí títí ọdún tó ń bọ̀, àtún akíyí jù báyìí lọ. Ẹ mọ́ wàá gbàgbé corporate ni wá lórí ètò. Ẹ jẹ́ ká rí lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Irú ẹ̀ ní ìsìn àti rò pé títì ti máa dá ni, bó tẹ̀ jẹ́ pé ìròyìn kan jáde tó ń tọ̀ sí wa létí wípé àwọn ọkọ̀ akérò yellow bus, wọ́n ń dí àwọn kan lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó, ara àwọn kan lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó kan máa ṣiṣẹ́. Lọ́sẹ̀ tó kọjá, àfi tó wa létí wípé gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìní gbèdéke, indefinite strike. Ní báyìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ pàdé, wọ́n sì ṣèpinnu lórí ìyanṣẹ́lódì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé dídùn ọsàn wọn pàpà so, wọ́n ti kó ìjánu fún wọn yanṣẹ́lódì mọ́. Látàrí kíni wọ́n tó fẹ́ yanṣẹ́lódì? Ọ̀rọ̀ pé kò sówó, kò sépo, kò sí íńtánẹ́ẹ̀tì yìí náà ni CBN. Àwọn tó wá dùn mọ́ mi bẹ̀ ni pé ńgbà tó náà fẹ́ yanṣẹ́lódì yẹn, wọ́n náà máa lọ takú sẹ́nu ọ̀nà iléeṣẹ́ gbogbo CBN. Àwọn afojú wọn rí màá bo. Ìyẹn dùn mọ́ mi nú ẹ pé à ń gbàgbà lọ takú síbẹ̀, gbogbo àti afẹ́gbẹ́ tá a fẹ́ lọ bá wọn pé ẹ dákun, ẹ ṣe báyìí, àwa yà dúró sẹ́yìn wọn, àbí àti olùgbèjà náà dàdó lè jà ó lábúrò tó gbójú. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lábẹ́ adarí wọn, ìjọ Alérò, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti tún dàrú. A sì dúpẹ́ lọ́wọ́ Chris Ngige tó tètè gbégbé sí Akin láti bá yín sọ̀rọ̀ dúnàádúrà. A sì tún dúpẹ́ lọ́wọ́ Godwin Emefiele tí ó dàbí pé òun náà tètè ń kówó jáde. Ó wá kù sọ́wọ́ àwọn báǹkì olókoòwò yẹn, commercial banks, láti jẹ́ ká rí owó ìgbà lórí ẹ̀rọ ATM wa. Wọ́n sì náà ti gbé owó tó yẹ aláǹfààní láti gbà, wọ́n ti gbé sókè. Wọ́n ní wọ́n ti gbé sókè, ṣùgbọ́n títí di àná, 2,000, 5,000 ni wọ́n sì ń kó lé wa lọ́wọ́ tá a bá fẹ́ gba owó náà báńkì wa. Àwọn POS kọ̀ọ̀kan, àwọn operator POS kọ̀ọ̀kan, àwọn sì fà kékọ́rí o. Àwọn ọlọ́jà, ẹ bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Àwọn pé mo fẹ́ ra àgbálùmọ̀, wọ́n ní kí n fi owó, mo fẹ́ transfer, wọ́n ní kí n fi owó charges lé lórí. Ẹ dákun, ẹ bá béèrè lọ́wọ́ wọn kí náà wọ́n fẹ́ fowó charges èèyàn tó bá gba owó charges lọ́wọ́ èèyàn 10 lórí àgbálùmọ̀ èlò. Ó dà pé kán lọ tún okòwò tó ń ṣe, ó máa dáa kí wọ́n lọ tún ṣe, tàbí káwọn National Orientation Agency kan bọ́ síta láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó péye fún gbogbo wọn. Ìyẹn ní ti ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n sọ, nítorí pé CBN ti gbégbèsè láti mú ìbéèrè wọn, láti gbé ìgbésẹ̀ dáhùn lórí ìbéèrè nǹkan tí wọ́n fẹ́, wọ́n ti mú iṣẹ́. Ọ̀rọ̀ tó tún wá ti ẹnu ọ̀dà náà, Adéjọbí tó jẹ́ ẹni tó jẹ́ alukoro àgbà ọlọ́pàá yányán, Múyìwá Adéjọbí, ó ní tí ẹni tí ó bá bájà tó bá jáde láyé látàrí ìfarapa tó ṣẹlẹ̀ sí ẹ ní àkókò ìtẹ́ni náà, ní àkókò ìjà ẹ, láàárín ọdún kan tẹ́ ìjà tẹ́nìyàn bá jáde láyé o, murder case ni o. Ẹ alẹ́kàfi tó ẹ̀yìn ara lélẹ̀ tí wọ́n ní inú bíbí mi ò fi iṣẹ́ mi rán àdó funfun, mi ò fọ̀rọ̀ mi lọ ẹ́. Àwọn èèyàn dẹ́ pé kí nǹkan má ṣẹlẹ̀ báyìí ni màá dì pẹ̀lú ẹ, màá ṣe kinní kan ìlà wọ́n ti fọ́ létí. Tẹ́tí yẹn bá di tàbí tó ti bá ro, tó bá gba ilé ìwòsàn lọ láàárín ìgbà tẹ́ ẹja yẹn, tó bá jáde láyé, ó ti di murderer. Tàbí pé wájà wá gbégbé gbégbó ẹ̀ ṣe ẹ̀ kíní kankan kan ẹ̀ yẹ̀yẹ̀ ó fọ́ ní kí landlord àti landlady tẹ́ ń bá tenant jà, tenant tenant tó ń bára wọn jà, ẹ lọ pọn mi, ẹ bára yín jáde odò, ẹ wá di pé Ọlọ́run ṣàánú yín ni kọ́lọ́ ń gbàkóso. Ọ̀nà tó bá ṣẹlẹ̀ sí ẹjọ́ apànìyàn, ẹ̀sùn apànìyàn náà máa fi kàn án, yóò sì lọ jẹ́jọ́ lórí ẹ̀sùn náà. Tájèrè náà bá wá sí wọn lórí. Ẹ má gbàgbé, lórílẹ̀‐èdè Nàìjíríà kò sí sábàbí inú kú o.
Ẹ wò, ẹni tó ti fẹ́ kú tẹ́lẹ̀ gan-an báyìí, tó bá jágbe mẹ́lẹ̀, tó bá fìdí, tó bá múdi rẹ̀ tó bá bẹ́ẹ̀ kú láì fọwọ́ kàn wá níwọ̀ ló pa. Ẹ jẹ́ ká gbìyànjú láti ní sùúrù nínú gbogbo tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀, kó Ọlọ́run máa tọ́ ìṣiṣẹ́ wa, kó máa darí wa nínú gbogbo tá a bá ń ṣe. Níbi iṣẹ́ tọ́rọ̀ tí ọ̀rọ̀ bá ṣe ìgbàjẹ́bi iṣẹ́ tí ọ̀rọ̀ yóò bá yẹra yín, dípò tó bá fi ní pé "I will deal with you", máa sọ fẹ́ pọ́kùnrin ni mí, Mr Macho Man, máa sọ fẹ́ pé ilé wa kíní kan ní ẹ̀, madam, ẹgbẹ́ ńlẹ̀, ẹgbẹ́ wálẹ̀, ẹgbẹ́ wálẹ̀. Tó bá gbáyàn létí tàbí tó bá fi ó bá rányàn báyìí, tó bá fara ti ògiri, tó bá yẹ bẹ́ẹ̀ ṣe wẹ́rẹ́ bí ò tiẹ̀ kú, tó wà tó lọ ilé ìwòsàn, ìwọ ló pa o. Wọ́n ní pé ẹjọ́ ẹ̀sùn àpànìyàn náà máa fi kàn ẹ́. Ẹ jẹ́ ká máa kíyèsára ní àwọn ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ ká délé agbára tí má padà dé, ètò tó fẹ́ fara pẹ́ ẹ tún wọn gbọ́ lórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ nǹkan fa kí n sáré fún yín ní ìfáàrà yìí. Ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, àwọn agbègbè aládàágbé olówó ńláńlá yẹn ni, ní ajá yìí bá ń rìn gbére gbére, ló bá wọlé èèyàn kan. Wọ́n wá dààmú àwọn olówó ajá bá dààmú títí náà bá lọ sọ fún wọn ní ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ ẹnubodè ẹ́stéètì náà, àwọn ilé agbègbè tó ń dágbé nípínlẹ̀ Èkó ni o, ìpéjọ à ń wá Rosie. Ìyẹn bá ní Rosie ṣóga ni àbó kúrú, ó pupa ni àbó dúdú, ó tẹ́rín ni àbó sanra? Wọ́n bá ní ajá àwọn ni, ajá ló ń jórúkọ èèyàn, ẹ mọ̀ ṣàánú wà. Ìyẹn bá ní àràjá kankan ìgbọ́n tá a bá rí àápè ń sìn. Òde àdédé náà pè wọ́n pé wọ́n rí ajá kan bì kan o. Àbúrò ẹ̀ wá sáré lọ síbẹ̀. Ńgbà tó máa débẹ̀, bí tájà ti rí ẹni tó mọ̀ tó fẹ́ bẹ́ mọ́ báyìí, àfi kẹ̀wù kẹ̀wù náà bá yan ajá níbọn, ajá bá kú. Lẹ́ni tó ní ajá bá ní ẹ pa òun ní ajá, family member òun o. Ọ̀rọ̀ náà lórí ìyẹn o, ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hussein, ló bá ní tó o bá pa ẹranko kí ẹranko ní ọ̀nà àìtọ́ lábẹ́ òfin, ẹ̀wọ̀n ọdún 10 ní sangiliti. Ní báyìí o, ẹni tó ń pa ajá ẹ̀, ajá ti kú. Ó ní ajá tó rí èèyàn ní ọ̀nà parí ọ̀ràn sọ́run ní ìfọ̀nàfọ̀nsu. Wọn ò fẹ́ mọ̀ bóyá Nàìjíríà ló ń wà. Wọ́n máa ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ ajá yìí. Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin èèyàn. Aládùúgbò mi kan tó mú ṣọ́ọ̀bù tì mí, òun náà ń sin ajá tó pọ̀, ṣùgbọ́n ajá ẹ̀ báyìí, wọ́n máa ń wọ́ndàrà lájá yìí, wọ́n máa ń rìn kiri gbére gbére. Bẹ́ẹ̀ làwọn ẹranko wọ́n bá gbà wọ́n torí bọnú géètì lé mi báyìí, gbogbo ẹ̀fọ́ tí mo gbìn síbẹ̀ náà ti jẹ tán. Ẹjọ́ ṣé èmi náà lẹ́jọ́ láti pè lórí àwọn ẹranko? Ó dàárọ̀ wọ́n tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láfi tó ilé tà ní pínlẹ̀ pé ẹ kíyèsára, àwọn òfin kan wà tá a fojú ré náà tá a mọ̀ pófin ni. Eléyìí ń sọ̀rọ̀ pé abúlé kan mo wà nígbà tí ṣe pé ìlú Ìgbàyè lẹ wà, àbẹ́ wà lẹ́gọ̀kè Mẹ̀sí, àbẹ́ wà lákùrẹ́, ibi dájá tí ẹranko tí ń rìn gbèrègbèrè kiri. Tẹ́ ẹ bá ń pa ẹranko lọ́nà àìtọ́ lábẹ́ òfin, ẹ̀wọ̀n ọdún 10 ni o. Wọ́n ti fi tó wa létí, àwọn náà sì fi tó yín létí lórí ètò Ká Sálàyé pé ẹ fura, ẹ kíyèsára, nítorí pé Ọlọ́run ọbẹ̀ Elédùmarè nìkan ló lè bá wa ṣe o, tá a fi ní rúgbàdì òfin. Wọ́n sì ní pé kò sí ní ìmọ̀ọ́mọ̀ sí lábẹ́ òfin, tó bá ti ṣe ò ti ṣe náà ni. Wọ́n ní kó má bu gàrí páńpẹ́ ayé tọgbà ọlọ́pàá, wọn ní kò sẹ́nì kankan lọ́wọ́ nínú wa látàrí pé wọ́n pa ẹran, ó ṣèèṣì ló pẹran láì séèyàn, ẹ̀wọ̀n ọdún 10 ni. Ó dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ń gbà ládùúrà pé tó bá máa kú àdàgbà àdògbó. Ọpẹ́ ní fọlọ́run ọbẹ̀ Elédùmarè, ọba tó jẹ́ kí bàbá wa yìí, ìyẹn Dípọ̀ Ọládípọ̀ Díyà, ó jẹ́ kí wọ́n gbélé ayé ṣe nǹkan rí, wọ́n gbélé ayé ṣe nǹkan tó tọ́ ní àkókò tí wọ́n a mọ̀ pé pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn, nígbà tó ń jẹ́ gómìnà nípínlẹ̀ Ògùn, àwọn kan ò lè gbàgbé itú tó pa fún àwọn tó ń ṣe patí. Ṣé àpéjẹ̀gùn bàbá ló bá fi gbèdéke lé òun ò ní kó mọ́ ṣe patí, òun ní kó mọ́ pa màálù. Tó bá fẹ́ pa, ó ní iye tó máa san lórí màálù kan tó bá pa.
Kí ẹ làwọn brothers mọ sister mi náà bá adjust, wọ́n adjust lórí eré ni. Ní tìyẹn, àní gbàgbé bàbá is a very disciplined person, disciplinary person ni wọ́n. Wọ́n jáde láyé. Nígbà tí ọ̀rọ̀ yìí bọ́ síta, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ́ díyàkẹ́ ọjọ́ 3 tí mo ti gbóhùn wọn, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ ń tà ń gbà ládùúrà ni pé tó bá wà dàgbà á dògbó. Á ní pé David ní 70 ọdún, lẹ́yìn 70 ọdún téèyàn bá wà lórí èèpẹ̀, làálàá fìtínà ló máa jẹ́, kì í ṣe fún gbogbo èèyàn. Àtàgbà ládùúrà ni pé kọ́lọ́n jẹ́ ká dàgbà ká dògbó. Bàbá yẹn náà gbìyànjú 70 kíni, wọ́n gbìyànjú o, wọ́n mọ̀ lé 70 díẹ̀ ló kù báyìí kan wọ 80 chíńchín dot pé tóńtó ló báyìí ló kù kan gbẹ kan wọ 80. Ṣùgbọ́n ọlọ́jọ́ dé lákòókò tí wọ́n dé. A dúpẹ́ pé bàbá òdẹrù àgbéká fún ibi fún ẹbí wọn dé wàhálà fẹ́ bí ọ̀rẹ́ ará kó tó di pé wọ́n jáde láyé. Nígbà tí ròyìn jáde, oníkálukú náà pé, "Ah, praise the Lord, bàbá ti lọ sinmi." Bàbá Dípọ̀ Díyà ní igbákejì head of state wá gbà yẹn, Sani Abacha, àjọ ṣèjọba ní Sani ẹgbẹ̀wá tí Sani Abacha ti kú, 1998 kọ́ ló ti lọ ni àbí 99? Ó wà tí lọ ti pẹ́, 98. Ah, wọ́n ti gbìyànjú kan tó wà nípa àwọn ẹ̀ṣẹ̀ wà tẹ̀lé ní àkókò yìí. Mo sọ pé lọ́wọ́lọ́wọ́ tán wà, ọ̀run ń dùn ni, politics ti ń lọ rẹpẹtẹ, orin fújì ní gbogbo ẹ̀ ń lọ lọ́hùn, àtọ̀ fújì, orin highlife Fẹlá àbí highlife kọ́ ni Africa, afro music, gbogbo ẹ̀ ń dùn ni. Ìyẹn tó yẹ pé gbogbo ẹ̀ make heaven o, tó yẹ pé gbogbo wà ní ọ̀run rere, gbogbo ẹ̀ ti ń lọ báyìí. Ẹ̀kọ́ ẹ̀dẹ́dẹ́kú ẹ̀dá náà, ọ̀sẹ̀ tó kọjá náà lásán pé ẹ̀dẹ́dẹ́kú ẹ̀dá náà ó jáde láyé. Ah, ọ̀run ti ń dùn, ṣùgbọ́n àdúrà wa ni pé ẹnikẹ́ni ò ní kánjú lọ, ẹ àní kúkú wàràwàrà, àdàgbà àdògbó. Bàbá fọmọ sí ayé àtọmọ ọmọ. Ìkan lára ọmọ bàbá yìí, àjọlọléèwé ni ní Ogun State University, Sinmi, òun wà ní London. Ní tí mo sọ fún sí ni pé ṣẹlẹ́jọ́ gómìnà Abíọ́dún ó ti ní òkú ìpínlẹ̀ ni àwọn làwọn ṣòkú nǹkan àwọn, kì í ṣòkú ẹbí. Wọ́n sọ fún èèyàn kan, mo ní àwọn tán lówó lọ́nà máa ń ṣe pàtí òkú o. Nígbà tí Fẹlá kú, Ọlọ́run bá ń gbọ́, wọn ò gbé ìrẹsì kaná, ṣùgbọ́n trust wà náà àjẹbù, ẹgbàgbé yẹn o, àádáálẹ̀ agbo tí wọ́n yàtọ̀, agbo Ká Sálàyé yàtọ̀ níkiri ní ti ọlá àti sinmi. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà ìrètí bàbá gbé, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésẹ̀ tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó gbé. Tí ò bá sọ, àwọn èèyàn kan ní aláìmoore ni, àwọn kan ní ó wà ingrate, ṣùgbọ́n ó ti sọ báyìí. Ẹ wọ́n fọ́kọ̀ Odògbólú ó gbàlejò òbítí Odògbólú kọ́, ìpínlẹ̀ Ògùn ó gbàlejò, òbítíbitì èrò ni ó gbàlejò ní ọjọ́ tí bàbá máa wọ ìta máa fi eru fún eru. Wọn àti ìsọfún ọjọ́ tó máa ṣe, ṣùgbọ́n ẹ farabalẹ̀ lórí ètò Ká Sálàyé, àfitó ilé tí ẹ jáde ní agbára tàbá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ó kó ara ẹni o, ẹ̀rín ni tọ̀rìntọ̀yàyà ní bàbá gan fi jáde sóde ọ̀run. Ó rẹ́rìn pàdé Jésù báyìí ni àwọn irú àwọn yẹn náà ń kọ àti gbé bá bá re lé e e àti gbé bá bá re lé. Ó dáná lẹ́yìn ìbò, ìbò ló tún kàn. Awuyewuye ló ń ṣẹlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí ní agbára tí bá padà dé, ẹ ń pẹ̀lẹ́ ń tájọ́ máa fọ̀rọ̀ jomi ẹ àní jọ̀rọ̀ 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 fún mi torí ọ̀rọ̀ àwọn gangan náà máa wá fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ pẹ̀lú àyìn aráalé nípa kíni ìbò 2023 tá a dì tán yìí. Ọ̀dà àná ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀, èmi ò mọ. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Bẹ́ẹ̀ káwọn padà sórí ètò Ká Sálàyé, ẹ̀yin ará ilé. Gẹ́gẹ́ mo sọ kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní ọ̀rọ̀ ìbò ní lẹ́yìn ìbò, ìbò ló tún kàn. Ẹ̀yìn ìbò, ilé ẹjọ́ oríṣiríṣi, staggered election, inconclusive election, supplementary election, gbogbo ẹ̀ náà ni wọ́n ń kó papọ̀. Èmi pẹ̀lú èèyàn mi pàtàkì a wà nílé agodo báyìí, ọ̀dọ́mọdé ọlọ́lá olówó onímọ̀ olóye nínú ètò ọ̀rọ̀ òṣèlú, nítorí pé wọ́n lẹ́ni tó bá mọ̀nà báyìí ni wọ́n ń tọ̀ náà ń tẹ̀lé. Wọ́n ti ráwọn aṣíwájú tí wọ́n ń tẹ̀lé. Àwa náà wá rí i pé lára àwọn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ nípa àwọn tí ẹ̀ ń tẹ̀lé yàtọ̀ sí ẹ̀kọ́ òwe, ẹ jẹ́ kí Ẹ wá bá wa pàdé lórí ètò Ká Sálàyé. Àwọn aráalé wọ́n fẹ́ gbóhùn yín, wọ́n fẹ́ bá yín fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ọ̀nà tẹ̀lé gbà láti bá wọn ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ó ní ohun tí ẹ bá gbọ́ tí wọ́n sọ, ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ fi ṣọwọ́ sí mi lórí 09057012081. Tó bàbá wa, ẹ yẹ ká fojú wọn hàn kí wọ́n darúkọ wọn, ká sì kéèyàn ara lé pé ẹ káàsán ká tó kàn sí agbami ètò. Bàbá, ẹ káàsán.
Ẹ káàsán mọ́, ẹ kú iṣẹ́ látàárọ̀. Ṣé dáadáa la bá yín?
Àlàáfíà ni o.
Ọlọ́run ṣeun.
Àbí àmì. Ẹ bá káwọn ará ilé kẹ́ dárúkọ yín fún wọn.
Ẹ̀yin aráalé, ẹ̀yin bàbá wa, ìyá wa àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Ṣé dáadáa la bá yín? Ẹ sì kú ètò, ẹ ṣeun gan.
Tó wọ́n jẹ́ ọ̀kan lára àwọn olùwòye bó ṣe ń lọ láwùjọ, ìyẹn social analyst, àbí ọ̀dà náà. Orúkọ ni Gbénga Olúgbénga Àkàndé, ṣé mo gbà?
Bẹ́ẹ̀ni.
Ọlákìngbọ̀gbọ̀ ká gbàgbé orúkọ, wọ́n gbàgbé tìyẹn. A fẹ́ ṣàgbéyẹ̀wò ìdìbò gbogbogbò ti ọdún 2023 ní ṣókí. Kí ni ojú ìwòye gẹ́gẹ́ bí ààyè tẹ́ wà, àwọn olùwòye bó ṣe ń lọ nígboro, kí ni ojú ìwòye yín nípa ìbò yìí ká tó dì í àti lẹ́yìn tá a dì í?
Ẹ ṣeun. Ètò ìdìbò yìí tí a ṣe kọjá yìí, ti 2023 tá a ṣe parí, a máa rí pé kí a tó dìbò yìí, ó ní àwọn òfin kan tí ààrẹ buwọ́lù láti máa transmit vote electronically, ìyẹn BVAS.
BVAS.
Ìyẹn ni ohun kan tí ó jẹ́ ohun tí ó yàtọ̀ sí àwọn ètò ìdìbò tá a ti ń ṣe tẹ́lẹ̀. Àǹtí a bá dẹ̀ wò ó, before kí BVAS tó wá, a máa rí pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ni wọn ò fojú sí àwọn kùdìẹ̀kudiẹ wa yìí. Àkọ́kọ́ ni wípé kí BVAS tó dé, a máa rí wípé àwọn àgbègbè kan wà lórílẹ̀‐èdè tó jẹ́ pé tá a bá gbọ́ ìbò tán dín bẹ́ẹ̀, àyà tí ń ga ajá, wọ́n lè ní 2 million ní ìmíì, wọ́n ní 1.5 million. Àmọ́ ètò ìdìbò tó lọ yìí, ẹ rí i pé yàtọ̀ wà. Èmi ti ẹ̀ ń wò nígbà tí wọ́n ti ń ka ìbò yẹn, wọ́n á fi ojú sí àwọn àgbègbè tó jẹ́ pé àwọn òbò tó máa ń jáni láyà yìí ti máa ń wà, àwọn òbò yẹn ti wálẹ̀. Ó túmọ̀ sí pé lọ́nà kan, ètò ìdìbò yìí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe ó yanrantí lọ́nà kan. Kùdìẹ̀kudiẹ lè wà, kùdìẹ̀kudiẹ wà, àmọ́ ó tá a bá ń sọ̀rọ̀ nípa kùdìẹ̀kudiẹ, ó yẹ ká máa sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú èyí tí a ní.
Ìtẹ̀síwájú ta ní nípa ìdìbò àbí ìtẹ̀síwájú nípa kùdìẹ̀kudiẹ láti mójútó kùdìẹ̀kudiẹ?
Ètò nípa ìdìbò àti kùdìẹ̀kudiẹ náà ní inú ìdìbò ní kùdìẹ̀kudiẹ wà. Àwọn nǹkan tí ó ń jẹ́ kí ètò ìdìbò wa kí ó má yanrantí tó la, nítorí ẹ̀ ni ààrẹ fi buwọ́ lu electronic transmission yìí. Ṣé wàá nígbà tó ń ṣe electronic transmission yìí, many things ló change. Kò sí overvoting reduce, kò dẹ̀ sí pé èèyàn kan lè dìbò lẹ́ẹ̀mejì, torí pé tẹ́ bá ti dìbò, wọ́n máa capture yín. Nǹkan tí ó kàn ṣẹlẹ̀ nípa system yìí tí a ṣẹ̀ ń ṣe yìí ni wípé ó jẹ́ ohun tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí náà kò lè jẹ́ ohun tí ó múnádóko tó. Díẹ̀ díẹ̀, ọjọ́ tá a bá gùn kan là ń kàn, díẹ̀ díẹ̀ la máa máa rí ìyípadà nínú ètò ìdìbò wa.
Ìyẹn ni ìgbésẹ̀ tá a kọ́kọ́ gbé kó tó di pa dìbò.
Ká tó dìbò òun
Ṣùgbọ́n lọ́jọ́ ìbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la àwọn èèyàn kígbàjarè tán fọn rere lé lórí, pàápàá jùlọ nípa ti jọ́tà dìbò ààrẹ. Wọn bẹ̀rẹ̀ àwọn tó fẹ́ dìbò wọn, àwọn òṣìṣẹ́ elétò ìbò, ọ̀pọ̀lọpọ̀ mọ́bi tí polling unit tó ti fẹ́ ṣiṣẹ́ wà. Ẹ̀sìn yẹn lé ní ìmíì tó tún wà ń bẹ̀ ni pé ńgbà tán tún débẹ̀, wọ́n ní àwọn tó ń dìbò, wọ́n ṣe ń kà á, wọ́n tó sọ ni pé wọ́n máa fi wọ́n ṣe ń fi ṣọwọ́ náà, wọ́n máa rí lórí result, INEC result view àbí kí náà pè, ṣùgbọ́n kò wáyé bẹ́ẹ̀. Kí ni nǹkan tẹ́ rí sọ ní títì yẹn?
Ẹ mọ̀ pé mo sọ wípé tíyàn bá ṣe bẹ̀rẹ̀ system kan, for instance, tẹ́ bá ṣe nǹkan sìn, tẹ́ fẹ́ wá fi sójú ṣe, èèyàn ò lè expect yín pé kí ẹ mọ kíní yẹn ṣe gan kó jágere.
Kókó jágere.
Díẹ̀ díẹ̀ ni.
Ṣé èèyàn mọ̀ ṣe náà ni kó yẹ kó má tètè débi tó yẹ kí kó má mọ ibi tí wọ́n ti fẹ́ dìbò tó ti fẹ́ ṣiṣẹ́.
Rárá o, mo ń sọ̀rọ̀ nípa
Ok, àti fi ṣọwọ́ yẹn.
Àti fi ṣọwọ́ yẹn, mo ń sọ̀rọ̀ nípa yẹn. Dó kò ń ṣe ohun tó tọ́ kó má fi ṣọwọ́, nítorí ohun tó wà nínú electoral system òun ló yẹ kán follow. Ṣùgbọ́n a ti mọ̀ wípé àwọn kùdìẹ̀kudiẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tí kò tẹ́ lọ́rùn, wọ́n ti gbé lọ sílé ẹjọ́. So ó wá kù sọ́wọ́ INEC wọ́n ṣe máa defend ara wọn.
Wọ́n ṣe hàn.
INEC ló máa sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ táwọn kùdìẹ̀kudiẹ fi wáyé.
Kódà ẹ ká wò báyìí nípa kùdìẹ̀kudiẹ àbí kò ṣe kùdìẹ̀kudiẹ, òun náà ni àwọn òǹdíje, pàápàá jùlọ méjì, àwọn tó gbé ipò kíní, ipò kejì àti ipò kẹta tí wọ́n fi gbalé ẹjọ́ lọ.
Pé àwọn méjèèjì làwọn borí.
Pọ́nà borí. Ẹ jẹ́ ká wá wò ó pé pẹ̀lú èsì ìbò tí wọ́n fi àbájáde ìdìbò táwọn èèyàn dì tó fi kéde APC pé aṣíwájú pé òun ló wọlé, pẹ̀lú nǹkan táwọn èèyàn yìí ń sọ àti kùdìẹ̀kudiẹ tẹ̀ sọ, ǹjẹ́ ẹ̀yin náà rò pé bóyá wọ́n gbọ́mọ ọba fọ́ṣùn ni?
Rárá. Gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ láti máa sòótọ́, kò sí pọ́n gbọ́mọ ọba fọ́ṣùn bẹ́ẹ̀. Ká tó bẹ̀rẹ̀ ètò ìdìbò, ká tó dìbò yìí gangan, tí ẹ bá wo àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ kí a tó dìbò, ẹ rí i pé ẹni tí ó máa win gan ó ti fojú hàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn kì í ṣe analysis wọn dáadáa. Ẹ jẹ́ kí n fún yín example. Number one, alàgbà Peter Obi tí wọ́n díje ní ẹgbẹ́ òṣèlú Labour Party, ṣé mọ̀ wípé ní PDP náà wà tẹ́lẹ̀? Nígbà tó kúrò ní PDP, wọ́n lọ sí Labour Party. Ohun àkọ́kọ́ nìyẹn. Ṣé ẹ rí ìbò Labour Party, lára ìbò tó yẹ kí PDP ní ìbò Labour Party, nítorí pé naturally kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dìbò fún Peter Obi, naturally wọ́n lè má dìbò fún APC. Ṣé ẹ̀ ń gbọ́? PDP náà máa fẹ́ dìbò fún, àmọ́ nítorí pé ìjọba tó wà lórí àlééfà kò fi bẹ́ẹ̀ fi taratara tẹ́ àwọn ènìyàn lọ́rùn, nígbà tí wọ́n á rí i pé ok, èèyàn mi ti jáde nínú ẹgbẹ́ tó yàtọ̀ sí ẹgbẹ́ méjì tá a ti mọ̀ tẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ ká tẹ̀lé. Òun ló fi jẹ́ wípé ara àwọn ìbò tó yẹ kí PDP ní, òun ni Labour Party gbà. Wọ́n wá pín ohun tó fún aṣíwájú ní ẹ̀jì ni láti borí. Tẹ́ bá wo calculation rárá, máa rí pé aṣíwájú wọn win ní South East rárá. Kí ni reason? Naturally, most àwọn èèyàn wọ́n lè má dìbò fún aṣíwájú ní South East. Ìbò Àtíkù tó yẹ kó gbà naturally, torí Peter Obi ti kó ní PDP, àwọn èèyàn máa dìbò yẹn fún Labour torí ẹ̀ ni. So ibi strong, ibi tí APC ti wá lágbára, òun ní North West, ibi tí aṣíwájú ti kóbò tó pọ̀ ní, àti ọ̀dọ́ àwọn ènìyàn bí tó jẹ́ South West. Ìbò tó gbá aṣíwájú wọlé nìyẹn.
Ṣùgbọ́n wọ́n ní pé 12 12, ìpínlẹ̀ 12, ìpínlẹ̀ 12, ìpínlẹ̀ wọ́n ṣàpín láàrin ara wọn. Wọ́n yẹ bá dẹ̀ wọ́n ní pé 2/3 àbí kí lẹ pè é?
Ẹ̀ 2/3.
Báwo ni mi 12 12 nígbà tí pín 12 12 mọ́ra wọn lọ́wọ́, ìkànnì 11, báwo yóò dọ̀rọ̀ 2/3 láàrin wọn àti federal capital?
Ẹ̀ òun lélẹ̀, 2/3 yẹn ni pé ẹ gbọ́dọ̀ ní 25% ní 24 states àti FCT.
Ẹ ṣùgbọ́n ọ̀tọ̀ lẹ́gbẹ́ òṣèlú tó wọlé ní FCT.
Ẹ kò ń ṣe dandan kí gbogbo ẹgbẹ́ òṣèlú wọlé ń bẹ̀ bọ́. Ó gbọ́dọ̀, ẹni tó bá fẹ́ win ní láti di ààrẹ, ó gbọ́dọ̀ ní 25% ní 24 states. Ó lè má ní 25% yẹn ní FCT, bọ̀ tó bá ti ní pé ní àwọn other states, wọ́n máa announce ẹ̀ pé win, bó ṣe wà nínú ìwé òfin nìyẹn. So kò ń ṣe dandan pé ẹ tí n bá fẹ́ di ààrẹ o, lẹ́yìn tí mo ti win ní àwọn ibì kan, mo gbọ́dọ̀ win ní FCT gangan bẹ́ẹ̀.
Ṣe dandan.
Kò ń ṣe dandan.
Ó dáa, jẹ́ ká wá ká mẹ́nu kúrò lórí yẹn, ká lọ sórí ọ̀rọ̀ à ń gbalé ẹjọ́ lọ, àgbálé ẹjọ́ lọ báyìí. Kí nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ẹnu bí ọjọ́ mélòó kan sẹ́yìn sìn, àwọn òkú ká tó dìbò, fàákájà ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP gidi tó ń fà táwọn kan ní integrity governors oríṣiríṣi bẹ́yẹn. Lẹ́yìn tó wá dìbò tán, àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn kan bínú kúrò ní inú ẹgbẹ́ òṣèlú yẹn ní kò pẹ́ kò pẹ́ yìí, ẹ̀ kó tó wọ́n ní pé wọ́n jáwèé gbélé ẹ̀ fún ẹni tó jẹ́ alága
Ayù.
Ayù, pé kó kúrò, ọ̀nà tẹ̀lé kúrò nínú ẹgbẹ́, kì í ṣe chairman ohun tán ní kàn ṣe tẹ́lẹ̀, pé kó kúrò níbẹ̀, pé kò tún ṣe ọmọ ẹgbẹ́ mọ́. Ẹ jẹ́ ká wá wọ́n sì ti gba ilé ẹjọ́ lọ, wọ́n ti gbé ẹjọ́ wípé àwọn làwọn wọlé, wọ́n ti gbé lọ sílé ẹjọ́ tó ń retí pé báyìí náà ṣe fẹ́ ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kí ni nǹkan tí ẹ̀yin rí sọ sí pápọ̀ tán sọ pé àwọn èèyàn ní pé wọ́n rí ìdìbò àbí wọ́n ṣe màdàrú fún ẹgbẹ́ òṣèlú APC ni, pẹ̀lú alága wọn tí wọ́n ní kó kúrò, wọ́n tẹ̀ tí wàá gbé kúrò pátápátá báyìí? Ṣé ẹ rò pé wọ́n yìí lè ní àǹfààní láti kojú ẹjọ́ tí wọ́n pè?
Ẹ ṣeun. Ṣe rí ohun tó dá làásìgbò ilẹ̀ inú ẹgbẹ́ òṣèlú PDP Ọ̀pọ̀lọpọ̀ náà ló mọ̀, àwọn tí wọ́n fẹ́ mọ̀ wọ́n ṣèwádìí. Ṣé ẹ rí, kí a tó dìbò 2023 tá a ṣẹ̀dí yìí, ó ti wà ní àkọọ́lẹ̀ wọn wípé ní sáà yìí o, South West àbí South ní kí ààrẹ ti wá. Bó ṣe wà ní ohun tó díjà ilẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tí wọ́n múnádóko nínú ẹgbẹ́ PDP tó wá láti South, àwọn ni wọ́n kojú alága PDP nítorí pé kò fi taratara support ohun tẹ́gbẹ́ ti sọ sílẹ̀. So ètò ohun ìdìbò abẹ́lé tí ó mú Alhaji Atiku láti di ààrẹ, òun ló dá wàhálà ẹgbẹ́ PDP sílẹ̀. Ẹ máa rí i pé lẹ́yìn tí wọ́n dìbò yẹn ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà fárígá, Alàgbà Mákindé ti Ọ̀yọ́, àwọn ni wọ́n pè ní G5, ohun gómìnà Wike, ohun Benue Ortom, Àwọn márààrún yẹn fi sọ pé rárá o, ohun tí wọ́n fẹ́ ṣe ó kù díẹ̀ káàtó.
Wike, Benue Ortom.
Òun làwọn wọ́n fi dúró dandan pé àwọn ò support.
Àfi tó bá kúrò lórí oyè.
Àfi tó bá kú ń bẹ̀. Ẹ máa rí pé Wike kan sọ pé rárá, kó step down, kó step down, pé kó kú ń bẹ̀, kó kú ń bẹ̀, kó kú ń bẹ̀. Ó mọ̀ pé àwọn ni ó ṣiṣẹ́ yẹn tí wọ́n fi fún Alhaji Atiku ní agbára láti díje. Ohun tí ó ṣẹlẹ̀ ní ìtẹ́wá bèrè tẹ́ ní pé ṣé wọ́n lè lágbára láti kojú ẹjọ́ yìí? Well, tí wọ́n bá ní case tó strong, kó present ẹ̀ fún court. But according to nǹkan tèmi ti rí, torí mo try láti ka àwọn grants a petition èyí tí wọ́n ti fi ránṣẹ́ sílé ẹjọ́ tí wọ́n fẹ́ fi kojú Aṣíwájú Bọ́lá Ahmed, èyí tí àjọ INEC ti fún ní certificate márùn lóhùn, mo rí i pé most of grants petition ó dá lórí ohun tí kò tiẹ̀ ní ṣe pẹ̀lú ètò ìdìbò gan, especially ti Labour Party. Àwọn aráalé wọn lọ ṣèwádìí.
Ẹ tẹ bá ẹ jẹ́ káwọn aráalé mọ̀ díẹ̀ nípa àwọn.
Díẹ̀ náà ni pé tẹ́ bá lọ ka grant petition alàgbà Peter Obi, ó rí i pé wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀sùn kan tí wọ́n ti fi kan aṣíwájú rí wípé ó gbé oògùn olóró. Ẹ ti understand nǹkan tí mo sọ? So nǹkan tí alàgbà Peter Obi wá sọ nínú petition wọn ni pé kí INEC o, nítorí pé ẹni tí wọ́n bá ti convict kò lè run fún presidency Nàìjíríà, so kí INEC cancel ìbò yìí tí a ti dì tí wọ́n ti sọ pé aṣíwájú ló win ní, kí wọ́n ṣẹ̀ wá tún ṣe míì, kán wá yọ orúkọ aṣíwájú kúrò, kó má díje.
Ẹ̀rọ pọ́n méjì náà sọ pé kán yọ orúkọ aṣíwájú kúrò sí. Wọ́n ní Àtíkù ní kí wọ́n kéde òun gẹ́gẹ́ bí ààrẹ tàbí káwọn lọ tún ìbò dì. Òbí náà ní pé kán kéde òun àbí pòun ló ń wọlé. Táwọn ló tọ́ sínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá àbọ̀n méjèèjì la fẹ́ pé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe INEC kò sọ pé àwọn ò ní upload result yẹn sórí ẹ̀rọ ayélujára, wọ́n sì máa upload ẹ̀. Meanwhile,
Ẹ má bá a tẹ̀síwájú. Ó dà pọ́n kàn sí wa nílé agbára pé kí àwa lọ ká wá lọ gbómi, ká mú omi sọ̀fún díẹ̀ torí a ti ń sọ̀rọ̀ pẹ́ lórí ètò díẹ̀ náà. Ẹ kárí ilé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ibi tí ẹ mẹ́nu lé ẹ̀ ti máa bẹ̀rẹ̀ nígbà tá a bá padà wọlé. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀ yẹn ara lé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àlejò mi sì wà lórí ètò, wọ́n ń ṣàlàyé nǹkan kan lọ nípa àwọn à ń pera wọn lẹ́jọ́, èmi ló tọ́ sí ẹnìkan lẹ́mi ló kàn ní báyìí o, wọ́n ti wá ní pé èmi ló tọ́ sí ni. Ẹ bá tẹ̀síwájú lórí
Ẹ ṣeun. Ibi tí mo mẹ́nu dé lẹ́ẹ̀kan, mo sọ wípé àjọ INEC wọ́n sọ pé àwọn ò ní transmit èsì ìbò yìí sórí ẹ̀rọ ayélujára. Now, ibi tí wọ́n ti máa mú case wọn, bóyá wọ́n win àbí wọ́n win, ibi tí wọ́n ti máa mọ̀ lélẹ̀. Ṣé mọ̀ pé result sheet wà and each polling unit ní agent sign? Ṣé mo wípé bá fẹ́ present case court, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ rò dáadáa. Àwọn case míì máa ti jẹ́ pé tó bá dé court, adájọ́ kan máa dànù torí pé àwọn pé kò múnádóko, kò sọ làákàyè nínú ẹ̀. Ok, polling unit agent ní báyìí, polling unit, ká sọ pé polling unit Labour Party lẹ́yìn, èmi APC. Tí wọ́n bá ti dìbò tán, ìṣẹ́jú iná ṣe máa ka result, ẹ̀dẹ̀ máa sign. Ṣé tí wọ́n bá ti sign yẹn, ẹ máa wà ń bẹ̀ o, ìṣẹ́jú iná ẹ máa sign, ẹ̀yin máa sign, orúkọ yín lè máa wà ń bẹ̀ torí pé registered agent ní. Now, tí nǹkan tẹ́ sign ètò ìdìbò each polling unit tó wà across country, tí agent yẹn ti sign, tí ó bá wà tí kò bá correspond pẹ̀lú nǹkan tí INEC padà upload, ibẹ̀ yẹn lẹ́ ti máa ní case. But now, kò fi bẹ́ẹ̀ sí strong case Fún àwọn tí wọ́n ń Kò fi bẹ́ẹ̀ sẹ́jọ́ tó tó fìdí múlẹ̀.
Kò fi bẹ́ẹ̀ sí ẹjọ́ Tó fìdí múlẹ̀.
Tó fìdí múlẹ̀, àmọ́ ọwọ́ àwọn adájọ́ lélẹ̀ wà.
Ọwọ́ adájọ́ ló wà. Ọwọ́ aráàlú náà ló sì tún wà, torí ọ̀pọ̀lọpọ̀ aráàlú, pàápàá jùlọ lẹ́yìn tá a dìbò ààrẹ tán, la rí i pé ipò kejì gan ni aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ló mú nípínlẹ̀ Èkó, òun ló mú nípínlẹ̀ Ọ̀ṣun. Ó kù díẹ̀ kan fẹ́ẹ́ fìdí ẹ̀ janlẹ̀ gan ní Èkìtìkẹ̀, Ogun State àti Ọ̀yọ́. Ìyẹn nípa tìbò ààrẹ, ó kù díẹ̀, àlàfo yẹn ó kéré. Àlàfo tó wà láàrin pẹ̀lú PDP gan ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò fi bẹ́ẹ̀ pọ̀.
PDP ló win nípínlẹ̀ Ọ̀ṣun.
PDP ló win ní ti ààrẹ, ṣùgbọ́n àyè tó wà láàrin wọn kò pọ̀. Ẹ tẹ́ bá wò, lẹ́yìn tá a dìbò ààrẹ yẹn tán, àwọn nǹkan kan jẹyọ, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Àwọn tá àti ẹ̀ gbọ́ nípa wọn pé wọ́n ń díje tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà àdéhùn kan gbọ́ pé, ah, GRV ni o, GRV ni o. Àwọn ẹ̀kan wá sọ yìí pé ó dàbí pé àwọn tí wọ́n ń polongo, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú Labour, ààrẹ, ó ṣeé ṣe kó jẹ́ pé ara àwọn tí wọ́n fi ìfẹ̀hónú hàn àkókò EndSARS yẹn ni. Tẹ́bàdẹ̀ tí wọ́n wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ làwọn tí ń gbé náà fẹ́ lọ protest, wọ́n fẹ́ ṣèfẹ̀hónú hàn pé APC ló wọlé, Labour ló yẹ kó wọlé, kíní kan ló wọlé. Ó di méjì. Èyí tó tún wọ́n fẹ́ dà bẹ́ẹ̀, ó ní ọ̀rọ̀ nípa wípé ẹnìkan ò lẹ́tọ̀ọ́ sí tẹ́ ẹ sọ ṣáájú nípa ẹ̀sùn tó fi kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ó ti gbé nǹkan kan rí àbí nǹkan kan tẹ́ sọ pé wọ́n fi kàn. Ẹ jẹ́ ká wá kó gbogbo ẹ̀ papọ̀. Ṣé a fẹ́ sọ wípé àwọn tí wọ́n ń jà yìí, àwọn tó ń ṣèfẹ̀hónú hàn yìí, tó ń gbìyànjú láti sọ ní pé ọ̀dọ́ ni kò ṣe?
Okay. Ẹ jẹ́ kí n mú láti bí ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní ètò ìdìbò yìí tí a ṣẹ̀ parí. Ó jẹ́ ohun ìwúrí fún orílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa rí pé ẹgbẹ́ òṣèlú méjì péré àwọn ló máa ń díje, tó yẹ pé àwọn ní ẹni báyìí ló máa wọlé. Ẹ máa rí pé ní ètò ìdìbò tó lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. A gbọ́ wọn ní ènìyàn kan pé ohun márùwá ni wọ́n máa wà ní ìpínlẹ̀ kan, bóyá Nasarawa, òun ìní rep, seat rep. Ọ̀dọ́mọbìnrin kan ní Kwara, 26 years, ó win seat House of Assembly.
ní Kwara,
Ṣe irú àwọn kan bẹ́ẹ̀. And again, ẹ máa rí pé bí Labour Party tún ṣe challenge PDP àti APC, ó jẹ́ ohun tó dáa fún democracy, nítorí democracy kò gbọ́dọ̀ wà streamline, ó gbọ́dọ̀ jẹ́ Kò dáa.
láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Béèjì jẹ ìyá
èyí ò jẹ́ option gbọ́dọ̀ wà.
Irú eléyìí sì ló fọ́ tó pé bóyá rerun máa wà, torí ó dà pé alága ẹgbẹ́ iléeṣẹ́ ìdìbò òun ló fi fi ọ̀sẹ̀ kan sílẹ̀ wípé ó ṣeé ṣe.
Ẹ kó wà. Ẹ máa rí i pé ṣé wàá rí, èmi ò kí ń mi ò wà tribalistic, ká máa ní ẹ̀yà kan ẹ̀yà kan. Ẹni tó bá ti jẹ́ ọmọ ìlú kan, tó bá ti contribute síbẹ̀, tó dàgbà ń bẹ̀, ó lẹ́tọ̀ọ́ nínú òfin láti dìbò, àmọ́ àbí láti gbé àpótí ìbò. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ni pé àfi bẹ́ẹ̀ fẹ́ra wa dénú, nítorí ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ, tó ń sọ pé ẹni báyìí báyìí kò lè díje báyìí, kò lè díje báyìí, òun ni wípé wọ́n wò ó pé ṣé ọmọ ibi tóun ti fẹ́ díje yẹn, ṣó lè díje lọ́dọ̀ títí wọn? Ohun tó fa ẹ̀hónú táwọn èèyàn ṣe nìyẹn. Kò yẹ láti díje, but ìyẹn ò ń ṣe ohun tó yẹ ká máa drag. Èèyàn tó bá lè ṣe ni òun ló yẹ ká fi síbẹ̀, regardless of ibi tó bá ti wà.
Àbọ́jú orí.
Bẹ́ẹ̀, nítorí a rí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe tó jẹ́ county director ní US àti àwọn other countries bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń lò wọ́n parliament US, àwọn ọmọ Nàìjíríà wà bẹ́ẹ̀, Africans wà bẹ́ẹ̀. Kí ló dé táwọn máa sọ pé báyìí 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 báyìí? So bó ṣe yẹ kó rí gangan ni.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n ẹ̀yìn ará ilé wọn nílẹ̀kùn ti ṣí báyìí gbaragada, nítorí pé ní ilẹ̀kùn àìtàsé òun ti gbé sílẹ̀ níwájú wa. Àwọn àgbàládùn àkọlọ́ ọba kí ó mú wa wọlé sínú ilẹ̀kùn àìtàsé ètò sí sílẹ̀ fún wa, káwa náà wá ṣe kí ni o, ká mọ̀ ṣáájú, ká mọ̀ fi Ọlọ́run ṣe alátìlẹ́yìn. Ẹ jẹ́ ká fi Ọlọ́run síwájú, káwo máa tẹ̀lé. Ṣé rẹ́ pé alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣe, orin yẹn kù díẹ̀ káàtó. Tó bá fọlọ́run ṣe alátìlẹ́yìn fúnra ẹ̀ ló máa sangbó lọ. Jẹ́ kó náà bọ́ wà wájú, kó wọn tẹ̀lé bọ̀ lẹ́yìn. Ìyẹn ló ń pè ní follow baba God o, àbí ẹ̀yẹ́ máa tẹ̀lé baba God, ẹ̀ lè rọ́ọ̀lù, kò ṣeé ṣe.
Ṣùgbọ́n tó wọn bá tẹ́ bá wà wájú ẹ̀yà ní pé mọ̀ nìṣó wájú, òfin mi sẹ́yìn, màá dúró sẹ́yìn, ìwọ mọ̀ nìṣó wájú. Tó bá kú fẹ́ mú àwọn amú ẹ̀sìn kún á ti mú ẹ kan tó mẹ́mi, ṣùgbọ́n kò ṣeé ṣe kán mọ́ Ọlọ́run ọba kan tó mú ìwọ tó bá tẹ̀lé Ọlọ́run ọba lẹ́yìn. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ ti òṣòjú orí o. Ẹ̀yà tó bá wù ẹ́ kó o ti wá, kò sí tẹ́yìn ò faramọ́ ní títí yín. Ṣùgbọ́n tá a bá wo jàgídíjàgan tó wáyé yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ní ìbò yìí, ìbò ìtẹ̀síwájú nípa EndSARS ni. Sẹ́yìn rò pé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ṣe rí voting pattern Nigeria, a máa ń vote across tribal lines. Tribe ló máa ń fi bẹ́ẹ̀. Tá a bá fẹ́ sòótọ́ fúnra, tribalism ló máa ń judge báwọn èèyàn ṣe máa ń dìbò Nigeria mostly. Àti àwọn kan wà tó jẹ́ undecided voters ni wọ́n. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní time yẹn, òun náà máa fi dìbò, regardless of nǹkan tí ìjọba yẹn ò bá ti ṣe o. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ at that time, òun làwọn máa fi dìbò. Àwọn kan, tribe ni. Ṣé wàá rí EndSARS tẹ́sán yẹn is right. Ṣé mo pé ọ̀dọ́ lèmi náà, àdẹ̀gbọ́dẹ̀ wọn wà ní orí ẹ̀rọ ayélujára always. Ṣé most of àwọn tó ń campaign against ìjọba Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run dẹ̀ tún ṣe tán wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n jẹ́ lára àwọn tó jẹ́ pé wọ́n wà lára àwọn tó ń sponsor EndSARS kìíní tó lọ yẹn ti 2020. So nǹkan tí mo sọ ọdẹ tí ń campaign against Governor Sanwó-Olú ni pé, ah, ẹ Governor Sanwó-Olú, òun ló ṣe EndSARS, òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí. Governor Sanwó-Olú dẹ̀ ti explain, ó ti rí explain pé wọ́n ti ṣàlàyé pé àwọn kọ́ làwọn ṣe kìíní. So EndSARS yẹn, ó contribute sí bí Èkó wọ́n ṣe lose the presidential election yẹn tó fi jẹ́ Labour Party ló win. Ó contribute sí gan gidi gan gan, torí tẹ́ ẹ bá wà lẹ́kọ̀ọ́ ní táyà tán dìbò ẹ máa rí báwọn youth ṣe jáde. Àwọn youth jáde gan.
Àwọn ọ̀dọ́ nìkan ló dìbò, àwọn Àwọn tí bí ò bọ́ ta wọn kan bí ara sí.
Wọ́n pọ̀. Youth vote gan nígbà presidential election because ago ni ẹ ṣì wà. Most people ṣì ń wo pé gọ́ọ̀mẹ̀ntì yìí, gọ́ọ̀mẹ̀ntì Babájídé Sanwó-Olú, pé and again pé aṣíwájú náà wà complicit bẹ́ẹ̀, báwọn ni wọ́n ní kàn ṣe EndSARS. Ẹ mọ̀ pé ẹlòmíì kò dẹ̀ ní wádìí nǹkan tá a bá ti gbọ́. Ẹlòmíì tó bá kàn gbọ́ báyìí, kò mọ, kò ṣẹ́ni tí tó bá kàn ti sọ dání ẹ òótọ́ ni ẹ àwọn àmì ìdìbò fún wọn.
Bí ẹni tó ń sáré lọ tó wá dé ibùdó pé à, kí lẹ̀ ń sá, ó sá ìwọ́n sá tẹ̀lé à, ẹni kí lẹ̀ tiẹ̀ ń sá fún ẹ̀mí mọ́ ọkọ̀ sá ìmọ̀ ẹ̀ sá.
Ẹ ti bóyá rí ni mo ti parí àwọn tó sọ bẹ́ẹ̀ dáadáa. Mo pé mo ní káwọn máa dìbò across tribal lines. Àwọn kan wà jẹ́ pé tí mo bá try láti interview wọn, one on one interview, torí pé àwọn kan ti sọ fún wọn pé Ọ̀gbẹ́ni Gbádébọ̀ tí ó campaign ní tí ó contest tán gbégbá òṣèlú ní under Labour Party ní Lagos State, táwọn bá sọ pé ọmọ Ìgbò ni wọn, pé ṣé wọ́n fẹ́ kí ọmọ Ìgbò kí wàá gba ìlú Èkó mọ́ lọ, àwọn ìyá tí ó ń ta ọjà ní
Ẹ bá sáré lọ dìbò.
Àwa ara o, àfẹ́ o.
Àfẹ́kọ̀ wọn yíbo bá Ìyẹn ni wọ́n dìbò along tribal lines.
Àfẹ́ wọn wá lé wa. Along tribal lines. Ṣẹlẹ̀ rí nǹkan ó ṣẹlẹ̀ ni pé kò ń ṣẹjọ́ àwa tí a wà láyé nísìnyí tá a jẹ́ ọmọ Nàìjíríà. Kíní yìí ti wà láti ìpìlẹ̀. Tribalism ni náà fi ba foundation country country yìí jẹ́.
Náà fi ba foundation Ẹ jẹ́ ká wò báyìí, ẹ máa ṣe di tó fi da tẹ́ sọ yìí. Mo máa fẹ́ kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ ní fún ìjọba, ìgbésẹ̀ tẹ̀rọ kankan gbé? A fẹ́ parí, a fẹ́ mọ ètò wá sí parí ni nípa ti àwọn ọ̀dọ́ yìí àti ọ̀rọ̀ tribalism. Àwọn tó fi kíní kan kún sí ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba aráàlú àti ìjọba, pàápàá jùlọ lórí àárín ìjọba àti ọ̀dọ́?
Ṣé mọ̀ pé ẹ̀sìn àti Ẹ̀sìn àti tribalism nǹkan kan náà ni.
Láàrin ìṣẹ́jú kan, láàrin ìṣẹ́jú.
Haúsá majorly, àwọn èèyàn wa àtọ́jà Haúsá, àti mọ̀ pé most of them Islam ni wọ́n. Níbí àti mọ̀ pé àwa mixture ni wa. Àwọn èèyàn wa tó wà láti South East, àti mọ̀ pé majorly Christian ni wọ́n. So tribalism àti religion, ó lọ hand in hand ni. Number one, tí country tá a bá fẹ́ borí ìṣòro ẹlẹ́yàmẹ̀yà àti àní, owó gọ́ọ̀mẹ̀ntì gan ló ti máa bẹ̀rẹ̀. Wọ́n máa rí pé most time gan, tẹ́ bá fẹ́ lọ ṣiṣẹ́ tó jẹ́ṣẹ́ ìjọba gan, tó máa béèrè pé ìlú ò lè ti wá, local government kan, ó wrong.
Láti ní ọkùnrin ní àbóbìnrin, ó má rí àbó má rí.
Kò gbogbo kíní ẹ̀ wrong. Ẹ local government tó máa ní Adó-Odò Ọ̀tà, ẹ ti understand? Kí lẹ fẹ́ mọ local government mi fún? The only thing tó yẹ kẹ́ ẹ mọ̀ ní ìlú wo mo ti wá.
Ṣé bí wọ́n Nàìjíríà ní àṣà ní tá a bá ti ń béèrè local government, béèrè kí ó bí pé tribalism ti ń wà ní ohun àkọ́kọ́ nìyẹn. Number two, ìjọba gan wọ́n gbọ́dọ̀ try láti orientate àwọn èèyàn, torí most people, most àwọn leaders wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, àwọn gangan ló ń ṣe tribalism yìí. Torí nígbà tí wọ́n ń ṣèpolongo ààrẹ yìí, a máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń díje dupò ààrẹ tí wọ́n máa lọ sí ilé ìjọsìn, tí wọ́n máa lọ máa campaign bẹ́ẹ̀. Àti ẹ̀rí kan bọ̀ mí ní dárúkọ, àbí kí n dárúkọ?
Ẹ dárúkọ.
Ẹ Alhaji Atiku Abubakar, ó tún sọ pé kọ́ má dìbò fún ẹni tí ò bá ń ṣe Haúsá. Wọ́n sọ bẹ́ẹ̀ pé kọ́ dìbò fún ẹni tó bá jẹ́ Muslim. Ẹ̀nẹ́ o, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ ti understand bẹ́ẹ̀? Ṣé wàá rí i pé ìgbà tí aṣíwájú tún mú Muslim as kínní, àwọn èèyàn tún rí as issue? Meanwhile, kò yẹ kí á rí as issue. Ẹni tó bá lè ṣe ni, kò bá jẹ́ Christian Christian, but torí pé àti develop the level kan, àwọn tó mẹ́sìn gan wá, wọn ò mú tó bá ṣe mú yìí. Number two, nípa àwọn ọ̀dọ́, ṣe rí ọjọ́ ọ̀la Nàìjíríà, ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà o. Tá bá dẹ̀ fẹ́ categorize ọ̀dọ́, from 35 below ní. Tá bá fẹ́ mú 35 to 18 ní youth age according to UN. Tá bá fẹ́ mú middle age is from 35 to 45. Ṣé wàá rí the last election tá a ṣe, àwọn tó register, they mix up about 60% middle age and youth, 65% voters registration. Ìyẹn ni ẹ máa fi mọ̀ wípé youth gangan ló yẹ kó máa decide nǹkan tó máa ṣẹlẹ̀ ní country. 65% youth àti middle age from 45 to 18, 65% ní gbogbo àwọn tó register. Ṣe ti rí báyìí? Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tí ó máa mú, tó máa jẹ́ kí inú àwọn ọ̀dọ́ dùn. Kò síṣẹ́ ń gbòòrò. Ẹ bá rí ẹlòmíì tó jẹ́ pé ó kàwé gan, tó jọ̀dọ̀, kò rí nǹkan kan ṣe, eléyìí gan ó máa jẹ́ kí inú máa bí àwọn èèyàn. Ṣé tó níṣẹ́ tó ń ṣe é sì báyìí, ẹ máa pè pé kó wá jà, ṣó máa jà? Kò ní jà.
Ẹ bá kí wàá ní gbogbo ẹ̀ sìn kí ìjọba pèsè iṣẹ́.
Wọ́n pèsè iṣẹ́.
Ẹni iṣẹ́ iṣẹ́
Rárá, kò ṣiṣẹ́ kíṣẹ́. Ṣe rí ìjọba, kí wọ́n ṣe àgbègbè tí ó dáa, tí ó lè help iṣẹ́ láti gbèrú.
Láti
Torí kò ń ṣe ìjọba gangan ló máa ń create iṣẹ́, ìjọba máa ń create avenue fún iṣẹ́ láti grow Àbí fáwọn investors, àwọn tó máa dókòwò láti lè wá.
Láti dàgbà.
So ìjọba, kí wọ́n ṣe àwọn ìpèsè yìí kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n lè ní ọjọ́ ọ̀la tí ó dára.
Tó ìjọba Muhammadu mo ní Muhammadu Buhari, Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kẹ́ ẹ fi ààyè sílẹ̀, kẹ́ jẹ́ kí environment kó wá conducive fáwọn èèyàn láti wá dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àti pàápàá jùlọ ìjọba tó ń bọ̀ yìí, kí wọ́n rí i pé ọ̀dọ́ pọ̀ ń bẹ dáadáa.
Ẹ bàbá tẹ̀ ti sọ, ó ní, "I can hear you loud and clear."
Àwa ọ̀dọ́ lè ṣe.
Ó ní mo gbọ́ yín yékéyéké, mo pẹ́ dìbò fún mi. Ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi ṣọwọ́ òun lélẹ̀. Tó ààrẹ rẹ̀ jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Olóyè Olúgbénga Àkàndé, Ẹ ṣé púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́ yín. Ẹ ti fi ṣẹ́ jẹ́ fáwọn ará ilé wọn tó bá sọ a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Bákan náà tún ní ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, gómìnà ni àti ààrẹ àti sọ ẹni pé kẹ́ ẹ fáwọn ọ̀dọ́ láàyè, ẹ fààyè gbà wá, a lè fò, a lè sáré, a sì lè rìn tí ò ní rẹ̀ wá, torí Ọlọ́run ọba ní okun àti agbára wa. Ẹ àtúwọ̀n fi lè kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣáájú ọjọ́ ìbí wọn pé bàbá, happy birthday to you, ẹ sì kú òǹgbẹ. Bẹ́ẹ̀ ni ẹ àkàntì ìrọ̀wọ́ yín lágbègbè wa ń bí ni. Ó dáa náà, títí ọjọ́ mìíràn tẹ́ máa bí mi àti wọ́n sì ń padà bọ̀. Abẹ́òkúta náà ti jí wá, ó máa padà wá. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bí mi pẹ̀lú wọn pàdé, torí àtún tẹ̀síwájú ètò ìjọba ilé tó máa fi ṣe appointment, a gbọ́dọ̀ yọ máa sọ lórí ètò Ká Sálàyé kó lè yé wa yékéyéké. Adágbére fúnra lé pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.